أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله آل الله وصحابه ومن والاه. Akí gbogbo àwa ọmọ ìyá wa káàkiri gbogbo ibi tí a ti ń wò wá ní àsìkò tá a wà yìí, pẹ̀lú kíkí ọlá àti kíkí àlàáfíà tí a máa kíra wa fi dárí salam ma'a ali salam, wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mufti Jakmal.
Iyakumullah.
Sábàbí tí ó fa halkọ pàjáwìrì tí a ṣe yìí,
Iyakumullah.
òun láti fi ṣe àwọn nǹkan kan tó rújú, láti fi ṣe àlàyé ẹ̀ fáwọn èèyàn, àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ò yé ìran méjì náà ni.
Iyakumullah.
Ẹlòmíì ń bẹ ọ̀rọ̀ yé ń ṣe bí ìgbà tí kò yé wọn.
Iyakumullah.
Ẹlòmíì ń bẹ ọ̀rọ̀ ò yé rárá. Ìran méjèèjì lèyìn wọ́n gbọ́dọ̀ tún àlàyé ṣe, ẹni tí nǹkan yé tí wọ́n ń ṣe bí ìgbà tí ò yé wọn, àtẹni tí nǹkan ò yé rárá.
Iyakumullah.
Àwọn méjèèjì náà ni wọ́n ní
Nídìí àlàyé.
ìdí láti explain fún wa.
Iyakumullah.
Eléyìí ọmọ wa jẹ́ wípé hadha bayanu linnas, hadha bayanu linnas.
Clarification.
Clarification lélẹ́yìí
Iyakumullah.
lórí nọ́kítọ̀ méjì
Iyakumullah.
nínú àwọn ọ̀rọ̀ tí ó ń lọ ní àsìkò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí.
Tó ń lọ lọ́wọ́. Àwọn Yorùbá wí pé bá a bá dákẹ́ jẹ́jẹ́, à ń ronú ní ọ̀rọ̀ òpèsè jẹ́, torí inú lọ́gbọ́n wà, kìí sẹ́nu.
Iyakumullah.
Ọ̀gbọ́.
Inú lọ́gbọ́n wà.
Inú lọ́gbọ́n wà, kìí sẹ́nu lọ́gbọ́n wà.
Iyakumullah.
Ẹnu kàn jẹ́ delil. Ó ti yé, ọkàn jẹ́ bíi Presentation, bíi microphone láti gbé nǹkan tí ń bẹ ní inú jáde.
Presentation. Iyakumullah. Inú jáde.
Yorùbá sì máa ní bínú rẹ bá dáa, bínú rẹ ò bá dáa, sọ̀rọ̀ ẹnu rẹ ká gbọ́, torí pé qawlul marihi yumbihu amma fi qalbihi.
Qalbihi. Iyakumullah.
Lérí àwọn ọ̀rọ̀ tí ń lọ méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé ọ̀rọ̀ wípé Markasi pẹ̀lú àwọn kan ní gbólóhùn aṣọ.
Iyakumullah.
Ọ̀gbọ́.
Iyakumullah.
Markasi wọ́n ní gbólóhùn aṣọ pẹ̀lú àwọn kan àbí ilé kéwù kan.
Iyakumullah.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn inú àbòsí tí àwọn èèyàn máa ṣe àti bá a ṣe mọ àwọn èèyàn sí wípé zulmun azim, àbòsí tó wúwo jù tó sì tóbi. Ó ti yé. Òun ni kí àwọn èèyàn máa wí pé àwọn Jakmali, àwọn ni wọ́n ń dá gbogbo ẹ̀ lẹ̀, àwọn ni wọ́n ń dàrú.
Àbòsí tó lágbára.
Àbòsí tó lágbára ni.
Iyakumullah.
Àwọn Jakmali ń da gbogbo ẹrú, kódà àwọn ni wọ́n ń fọ́jú ẹ, àwọn ni wọ́n ò jẹ́ olójútùú, àwọn ni wọ́n ò jẹ́ ọ̀yàn, àwọn ni wọ́n ń ṣe gbá.
Àwọn ò fẹ́ ṣọ̀kan.
Àwọn ni wọ́n ò fẹ́ ṣọ̀kan, àwọn ni wọ́n ò ṣe èyí ń fúnra ara rẹ̀. Ó ti yé báwọn. Jáníbù kan ni.
Iyakumullah.
Jáníbù ẹlẹ́ẹ̀kejì ni orí ọ̀rọ̀ àwọn sọ̀hábà tí ń lọ yìí, tọ́já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tún jáde láti máa ṣe rùdúùdù lórí ẹ̀ fún baba Alágége, tọ́já sí wípé wọ́n á fi nafsul mawdu'u kalẹ̀.
Ridwanullah. Lérí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé báwọn.
Ọ̀rọ̀ wọn máa
Sàṣíyà ni wọ́n máa tá à ń pè ní personality.
wọ́n máa Iyakumullah.
Náà kọ́ídà tá a gbàgbé ń bí eyín wọ̀nyí ń bọ̀ wá ṣàlàyé ẹ̀. Àmọ́ kí n kọ́ clear tara kọ́kọ́ fún àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe bí ìwà táwọn ọ̀mà, àtàwọn tí ò yé tí wọ́n ọ̀mà.
The first one.
Láì fi òsín ń bẹ̀ tá a bá rẹni tí ò yé tí ò mọ̀ kí ní ń ṣẹlẹ̀ bó ló ti wá.
Yẹn ṣàlàyé fún un.
Láì fi òsín ń bẹ̀ fún ẹni ọmọ tí ń ṣe bí ìgbà tó ń ọmọ, ká tún sọ fún un wípé ebó orí ṣe bọ́ wà ń bẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé kò sínú ṣe èmi rí láyé lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí wípé mo kàn ṣàdédé jáde láti máa àtàkì èèyàn àbí láti búyàn láì já sí wípé à ń fọ èsì.
Láti máa fún yàn lé. Èsì lẹ́ ń fọ̀.
Gbogbo ọ̀rọ̀ tí ń sọ láyé, tí mo sọ láyé, kọ́dẹ̀ yìí tí mo sọ tí mo padà rí wípé ah, ọ̀rọ̀ yìí Ó wúwo, ó ju ẹnu mi lọ. Ó ti yé báwọn, ó tó rí ẹ̀mẹ́ta tí mo sì ṣe, tí mo tọrọ àforíjì lórí ẹ̀, tí mo ṣe apology tó rí ẹ̀mẹ́ta àbí bí ẹ̀mẹ́rin kọ́.
Lórí ẹ̀.
Wọ́n fẹ́ yóò ju mẹ́ta lọ, ó tó ẹ̀mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Tòun ti bẹ́ẹ̀ náà, bí Ọlọ́run ti ń pera rẹ̀ ní Gafuru Rahim, ọmọ ànábì Ádámù lò ó, ọmọ ànábì Ádámù kì í ṣe Gafuru gbèlè tí ó jẹ́ Rahim. Bọ́ba tó dọ̀la, wọ́n tún pé jákèmọ̀ sọ báyìí, tọ́ba tó dọ̀tún la, jákèmọ̀ sọ báyìí lórí nǹkan ẹyọ kan yẹn tí mo sì ti take apology lórí ẹ̀.
Èyí ṣe pẹ́yìn lẹ dá wàhálà òun lẹ̀.
Tí ẹsẹ̀ mi ni mo dá alẹ̀ tó yẹ pé èsì ni mo fọ̀, àmọ́ èsì yẹn ju ẹnu mi lọ.
Ayakumullah.
Gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ́ máa ń sọ gbàdá pé ó ju ẹnu mi lọ pé làákàyè ọmọ èké òun ni mo fi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Tọ́nà márùn-ún.
Ó tọ́nà márùn tí n ti sọ pé làákàyè ọmọ èké ni mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yìí.
Ẹ̀sọ́ lọ́dọ̀ àfa tàtà.
Ọ̀dọ̀ àfa tàtà mo sọ.
Ẹ̀sọ́ ń di ògbó lọ́rin.
Lógo Ìlọrin mo sọ.
Ọjọ́ tẹ sọ̀rọ̀ àfa àbòtó ẹ̀sọ́.
Mo sọ ńbẹ, mo tún sọ ní ọ̀nà kìnìún yìí lálórí náà.
Bẹ́ẹ̀ni.
Mo tún sọ ní kùntù, kò síbi tí n ti sọ wípé mo tọrọ àforíjì lórí ọ̀rọ̀ yẹn.
Abash.
Sọ ìwà tọrọ àforíjì wọn bàráhà yẹn, ó ti yẹ bá wọn mà pé Ọlọ́run ti ṣèyún.
Bẹ́ẹ̀ni. Alhamdulillah.
So téèyàn ìdásọ haminkal wudu falkullu hayyinu fakullu alladhi fawqa turabu. Ó ti yé, àmọ́ àwọn èèyàn tún máa sáré máa dá àwọn nǹkan tó ti pẹ́ tó ṣẹlẹ̀, wọ́n tún máa dá a padà, yóò tún wá dàbí tuntun lójú ẹlòmíì tí kò gbọ́tà kọ́kọ́, tí ó sì máa ń tọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé èyí ń kọ́ ni mò ń lọ, èyí ń ti clear.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé. Èyí tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé kò sí ọ̀rọ̀ kan tọ́já sí wípé mo kàn ẹ pé èmi ni bá díwù rẹ̀, ẹ pé àwa la pilẹ̀ rẹ̀, bí ó já sí wípé ìpìlẹ̀ rẹ̀ wá ń bì kan, káwọ̀ wá fèsì lórí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ láyé léyìí tí a fi ń tá a fi ń táwa fi ń tá a fi ń dìfẹ́ǹdì àìrídì àfa àtiwá.
Ẹ wá fèsì.
Náà káwá dìfẹ́ǹdì àìrídì àfa ẹni, ó ti yé, irú ẹ̀ a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹjọ́ tí Abdullahi ibn Ubay ibn Salul, torí gbogbo ẹ̀ náà ẹ̀rí la máa fi mú nǹkan wá.
Bẹ́ẹ̀ni.
Torí wọn ni à ẹ fi mùdírù lẹ̀, mùdírù lè gbèjà ara rẹ̀. Ǹjẹ́ tó bá já sí pé ìwọ lọ wà nípò ẹni náà tí wọ́n náà sì lọ́ọ́ máa kéwú, kẹ́nìkan máa bú ìwọ, kọ́ máa kéwú rẹ̀ ó sì dákẹ́, òní sèpè lọ́ọ́ máa kéwú ọ̀hún. Ọ̀gbọ́.
Ayakumullah.
Bàbá wa kan bẹ́ ńlẹ̀ yìí kí n tó lọ bí tànà, bàbá wa kan bẹ́ ńlẹ̀ ọ̀rọ̀ bàbá náà ń bẹ láyé kéku.
Ayakumullah.
Ó ti bá wọn, bàbá wa Mezuna, bàbá wa Sheikh Yahaya Mezuna, agbọ́ mọ gbọ́ lẹ́nu Alfa Sise tí bàbá wọn kú ní àìpẹ́ yìí, kọ́lọ́n bá àforíjì bàbá wa náà, Alfa wa Sise Gbọdọ̀fù, àwọn náà sọ ọ̀rọ̀ náà wípé bàbá Mezuna wọn ní jọ́ kan wọn ń bẹ pẹ̀lú àwọn àfa wọn, wọ́n tẹ̀lé àfa wọn lòde. Lójú agbo náà lẹ́nìkan ti bẹ̀rẹ̀ sí àtàkì àfa wọn tó ń tọ̀ ń lálé àfa wọn tí ń bú àfa wọn. Bàbá náà sì ń bẹ lọ́dọ̀ ńgbà náà, wọ́n bẹ lọ́mọ eke lọ́mọ kí wújọ́ náà. Ẹni tí wọ́n ń bú àfa wọn yìí dédé ẹgbẹ́ àfa wọn ni Hamasa tó ti mú wọn.
Àmọ́
Hamasa pé àfa mi ló ń bú yìí tara yẹn, ó mú bàbá yẹn dìde, wọ́n gbá ẹni òun létí dàrẹ́ ti bẹ́ẹ̀ pa Níbi program náà.
Níbi prógámù náà. Ayakumullah.
Pé àfa mi lọ ń sọ̀rọ̀ sí báyìí lójú mi.
Ayakumullah.
Kò sí ọmọ kéwú tí wọ́n bu àfa rẹ̀ ọlá pé kò ṣẹlẹ̀ sọ́dọ̀ tiẹ̀ ní òjé kọ́ ọ̀dà sáǹdì nǹkan tá à ń sọ yẹn.
Náà.
Èyí ń jẹ́ kan. Àná Mahama ńgbà tán bẹ lójú ogun kí mo ní hadha bayanu linnas. Ńgbà tán anábì ń bẹ lójú ogun tí muhajiri àti ansọ́rù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní àtàkì ara wọn tí wọ́n ń jà, tí muhajiri ń pe àwọn muhajiri ẹgbẹ́ rẹ̀, ansọ́rù náà ń pe àwọn ansọ́rù ẹgbẹ́. Abdullahi ibn Ubay ibn Salul ni wọ́n ń sọ wípé wallahi la in raja'na ila al-Madina la yukhrijanna al-a'azzu min al-adhall.
La ilaha illallah.
Ni wọ́n ń sọ fún ansọ́rù ará Madina ẹgbẹ́ wípé à fi wọ́n lẹ̀, tá a bá ti padà sí Madina, á lé gbogbo àwọn àtọ̀hún rìn wá, á lé wọn.
Yọkà àwọn ọmọ ń lu nìkan, àwọn àtọ̀hún wa tún ọmọ wọn ara wọn, ẹ wá bá wa ń lu ẹ̀ tún máa wá fọwọ́ lálẹ̀ mọ́ wa fún wa níyà yìí. Sẹ́sì máa pa ànábì náà àtọ̀hún ni wà lòun náà ńdọ́gbọ́n lẹ́kọ̀ọ́, ànábì ní ńdọ́gbọ́n lẹ́kọ̀ọ́ mà. Umaru ti gbọ́ ọ̀rọ̀ òun yé, ojú ànábì change. Umaru ti gbọ́ yé. Umaru wa ń bẹ ànábì pé dáàni adrib unuka hadha almunafik. Ìwà ànábì fi mí lẹ̀. Umaru yọ ìdá pé wọ́n bẹ orí Abdullahi ibn Ubay ibn Salul torí pé ó lẹ òkú ọ̀rọ̀ mọ́ ànábì. Ànábì ní da'awu, ànábì ní filẹ̀, má bẹ̀rẹ̀ rẹ̀. La yatakallamu an-nas anna Muhammadan yaqtulu adhabahu. Àwọn èèyàn kan máa wá sọ pé ànábì ń pa àwọn sàábì rẹ̀ ni. Ó ti ànábì ní filẹ̀ làwùlá pé ànábì ní kó filẹ̀, Sayyidina Umaru ó bẹ́ orí Abdullahi ibn Ubay ibn Salul. Tá ànábì ó bá sọ̀rọ̀ látara ìtara ká máa wí pé kò sí ẹni yòówù láyé àwọn sẹ kọ́dà kó kó lọ́dọ̀ àwọn àfa wàhálà àfa ń sẹ lọ́dọ̀ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ lómi bá bẹ̀rẹ̀ sí bú kẹ́ni kó dìde kó bú gọ́fúnà yìí nísìn, kó bú gọ́fúnà yìí, ó rí àwọn tí wọ́n jáde tì ọ́, wọ́n fọn pọ̀rípọ̀ gbogbo nǹkan ni wọ́n fọn tí wọ́n dìfẹ́ǹdì ẹ̀, torí pé ibẹ̀ ni Ọlọ́run fi ìjẹ́ tiwọn sí àti pín wọn sí. So bẹ́ẹ̀ níbi tọ́lọ́run fi pín tiwa sí ọ̀dọ̀ bàbá Sheikh Adam ni. So bàbá Alágége tòní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí àfa wa ni. Ẹnìkan ò ní bú Sheikh Adam kó bàbá Alágége tòní kínú tiwa ó dùn, àní lálàáfíà, àní gbádùn. So òun ní ń fa yìí máa fọ èsì tí ó bá sẹ́ni kankan tó àtàkì bàbá Alágége tá la fẹ́ bá jà. Tàbí nkálukú bá dúró lórí ọwọ́ rẹ̀ tí kò wá ń bá lọ, a máa lo tààyùsù sílmí, àlàáfíà ó sì wà tí ò ní sí wàhálà. Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wá sọ̀rọ̀ nítorí ń fẹ́ sọ̀rọ̀ yìí nù lẹ́nu àwọn prógráàmù bíi mẹ́ta kan tí mò ń rí, ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lẹ ọ̀rọ̀ mọ́ wa. Ẹlòmíì ò lè wá tán yányán láti lẹ̀ tán yányán, yọkàn máa pẹ́ ó ti bá wọn. Ẹlòmíì sì ní ń tàṣà tara wàrà ẹlẹ̀ ìbúra ń gọ sí abẹ́ abẹ́rẹ́ báyìí, yọ gọ síbẹ̀ láti máa sọ òkò. Ẹlòmíì wà lóun bá apá kìíní àti apá kejì wí, àmọ́ tiwa gẹ́gẹ́ ní dàrẹ́ ti lọ, àwa ní ọmọ náà ń kò bókò. So èmi wá ń wò pé ṣé àwọn èèyàn ọmọ tí wọ́n ń pè ní wàláwù ni? Tó bá lọ lè wo ọ̀kan tí wọ́n ń pè ní àlùwàlá, ọmọ wípé ìníwàláwù fún àfa ẹni ìyẹn tó máa ní ládàá bẹ̀ wájú Ọlọ́run tó bá ní loyalty. Ẹ ń bẹ fáwọn olórin bẹ́ẹ̀ nìkan bú Saheed Òṣùpá ní sẹ́yẹ́rẹ́ àwọn olórin tí wọ́n jáde tán jẹ́ àwọn ọmọ Saheed Òṣùpá, wọ́n á jáde tán sóńtọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ nìkan bú Pasuma ní sẹ́yẹ́rẹ́ àwọn olórin tí wọ́n jáde tí wọ́n tán fún, tí wọ́n tán fún, tí wọ́n máa fọ èsì títọ́ wọn sì dákẹ́ tí wọ́n máa wò wọ́n. So bí tí ṣẹlẹ̀ ń gbogbo ayé nu. Náà àwọn bàbá àgbàdo Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa sàlékùn kẹ́ wọn. Wọ́n ní àwọn ọmọ kéwú tí wọ́n pọ̀, tí wọ́n sì yanjú káàkiri gbogbo ayé, tí wọ́n sì jiná, tí wọ́n sì yanjú níbi mímọ̀, níbi ìsọ̀rọ̀ àti bí gbogbo nǹkan. Wọ́n wá ní àwọn lizan tó yẹ pé agbẹ ahọ́n ni wọ́n. Àwọn lizanu bàbá àgbàdo máa ń retí ọjọ́ tẹ́nìkan ọ̀nànú mú bàbá àgbàdo mà tí wọ́n wàá jáde tí wọ́n fa òǹtọ̀ ń ya pẹ̀lú ọ̀rọ̀ tọrọ ti wà nù wọn kalẹ̀, tí wọ́n retí pé ẹnìkan sá máa dé tó àfa wa. Bàbá àgbàlagbàjì wọ́n ní àwọn ọmọ kéwú tọ́pọ̀ tí wọ́n jáwọ́ ńlá wà ní tí wọ́n sì yanjú káàkiri gbogbo ayé. Wọ́n sì ní àwọn lizanu tọ́pọ̀. Àwọn ó dúró do pé kẹ́nìkan ọ̀nànú mú bàbá àgbàlagbàjì tàná àbí bàbá àgbàlagbàjì tòní lórí mídíà, kẹ́nìkan kọ́kàn kọ́ jẹun yóò tán, kó sùn, kọ́ wá sí sunsun, kọ́ wá lọ lè kọlu bẹ́ẹ̀ ni. Ẹ máa rí àwọn alzun ọgbọ́ tí wọ́n máa jáde láti àtàkì, wọ́n fa òǹtọ̀ wọn ya pẹ̀lú ọ̀rọ̀ torí hamasa àwọn àlùfáà àwọn àti wàláwù tí wọ́n ní sáwọn àlùfáà wọn. Bọ́bá wa rí bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ni tírú rẹ̀ ṣẹlẹ̀, tọ́ba rí bẹ́ẹ̀ ń yà yín tírú rẹ̀ ṣẹlẹ̀, títí wá bá wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí lónìí, bá a bá wá ń ṣe bẹ́ẹ̀, Kí ni èébú tẹ́nìkan ó bu wa wípé wàhálà wa pọ̀?
Adamallahu ayatahu wa balagigi.
Ó dijọ́ tó bá kan kó wa náà ká tó mọ̀ pé a ṣe lóòótọ́ ni kó wa ní wàhálà ó pẹ̀lú àfa rẹ̀ àbí kò ní wàhálà ó pẹ̀lú wọn. Ṣé lágbájá bá ṣe lọ́jẹ́ntù, ṣé lóòótọ́ lọ́jẹ́ntù nígbà àwọn ìkọlù àfa rẹ̀, nígbà àwọn kọlù àfa rẹ̀ tán látó mọ̀ pé àbọ̀yọ́ jẹ́ntù lóòótọ́ àbí ọ̀jẹ́ntù. Àmọ́ kírù nǹkan báwọn kan àwa báyìí ná, káwárẹ́ nìkan kọ́ máa wá pín gbà náà wípé àwọn ajákùnmọ̀ wàhálà wọn pọ̀, àwọn náà wọ́n ń da gbogbo ẹ̀rú á jí á pè é kò gbọdọ̀ tí sọ̀rọ̀. Ó dijọ́ tírú ẹ bá kan ìkí àti ẹ̀ tọ́ba wa dákẹ́ tí òwú nǹkan kan tí wọ́n ń fa àfa rẹ̀ ya àtàlífà àfa rẹ̀ tí wọ́n bá ń fa àwọn ya báwọn tọ́ba wa dákẹ́ gbà wọn látọ̀ wọn mọ̀ pé abájọ tí ń fi ń dá wa náà lákẹ́ pé á dákẹ́. Làwọn èèyàn wà wò pé sọ́mọ kí wúri ni àbí ọmọ kí wúbú ọ̀gbọ́. Èyí ń ni ìmọ̀ dá wa lákẹ́ pé ìmọ̀ blame wa. So ńgbà wa di wípé kí ló fà tá a fi dákẹ́, Mufti Jakmal, òun ni wípé ìgbà tí wàhálà wa pọ̀ táwọn yẹn wá ń wípé ah bó nǹkan bá ń ṣẹlẹ̀ wọn ní Jakmal lọ́dọ̀ alẹ́, bí wọn ní Jakmal lọ́dọ̀ alẹ́, ńgbà tí wàá di pé èèyàn ti délé rí asẹ́ po àtẹ̀yí tó kàn wá àtẹ̀yí tí ó kàn wá, wọn ó ṣe ìsìnàdù ẹ̀ sí ọ̀dọ̀ wa. Kíní yẹn wá mú yàn tá a sì mọ̀ wípé mùnáfìkì ti pọ̀ jù, kọ́dà ń bẹ nínú ara wa náà. Àwọn mọ́ríkà tó yẹ pé mùnáfìkì ni. Sọ ọ̀tọ̀ lójú tí ó máa fi bá wa ṣe, ọ̀tọ̀ ni tí ó máa sọ tá a bá kú mbẹ̀ tán. Sọ́ngbà tí wàá rí báàní ó fi wá di pé bẹ́ẹ̀ nìkan bá wá di pé ẹnìkan bá jáde tó bú bàbá Lágége àbó bú Sheikh Adam àbọ̀ hàtàkì wọn àti wá fèsì fẹ́ nìyẹn, wọ́n wá jẹ́ nira fún wa gẹ́gẹ́ bí ìsọlẹ́nu àti tí wọ́n ń dìrù wá kódà èyí tí èsè tiwa.
Wọ́n á sọ pé tiyín ni wọ́n gbọ́, wọn ò ní gbọ́.
Wọ́n tún wá ní tiyín ni wọ́n gbọ́, wọn ò ní gbọ́ tó ń tọ̀hún. Àwọn èèyàn tó wá ń dìde sí kinní òun sí i. Àṣìrẹ́ nìkan dìde lórí irú nǹkan òun káwọ́ dákẹ́ ká máa ní alihamudulila nígbà alágbájá ti sọ̀rọ̀ yìí kò sí ní tó kù tá a sọ mọ́, ààrẹ nìkan kan sọ̀rọ̀. Ó ti yé. So kọ́ wa ló sì ní ọmọ kéwú tó yẹ pé tí wọ́n bá àtáàkì rẹ̀ fún rẹ̀ ní ó pe ọmọ kéwú fúnra rẹ̀ pé fèsì fún lágbájá. Babalágége wa rabbil káàbà wa la'natullahi alal kadhibin. Ẹni tí babalágége bá sọ fún rí wípé fèsì rí kó ń tọ̀ wọ́n jáde sórí mídíà. Ọ̀gbọ́n waliyahlifu billah kó sì fọlọ́n búra. Babalágége ọ̀sọ́ rí láyé rí wípé bá ń fèsì fún lágbájá tó bú mi. Bàbá ò kí ń sọ, àwọn ọmọ kéwú ni wọ́n máa wò pé á eléyìí kò ní dáa, ká máa wòran láti pé kí wọ́n máa wọ́ bàbá wa lọ. Naam, ẹni tí ó bá wa ní nǹkan míì tí ó sọ yọ̀rọ̀ Jákèmẹ́lì lọ, bí nǹkan kan bá ti dé, àwa ti dà á síbi wípé bẹ́ẹ̀ bá bú àfa wa yọba wa nújẹ́ lóòótọ́, àmọ́ àgbébànújẹ́ ní mara, ẹ̀jẹ̀ á máa yin àfa wa ká sì máa sọ dáadáa tọ́lọ́ ń ṣe fún wa. Tóun bá ti ń bú àfa wa, àwọn sì máa yin àfa wa, á sì máa sọ dáadáa tọ́lọ́ ń ṣe fún wa, tó rà ti máa wípé níbi ká dá èsì padà ó ti yé báwọn tiwa ni wọ́n máa rí gbọ́n wa ni wọ́n padà di gbogbo ẹ̀ lélẹ́rí. A wà lo túkíà takhafu minhum tukot, òun làwà ló ń bẹ̀ ni nínú kọ́ ìdà kan tí ń bẹ lọ́dọ̀ àwọn ṣíà. Ara tí mo sọ pé èèyàn lè hinu kọ́ ìdà túkíà ọ̀dọ̀ awìtẹ̀kíyà, ó ti yé báwọn, ọ̀dọ̀ àwọn ṣíà ló wà. Kọ́ ìdà kan ni pé tó bá débi kan, tó bá rí pé ibi tó dé yìí àwọn irú àwọn èèyàn rẹ̀ ò sí ń bẹ̀ tó bẹ̀ gẹ́, ó ti yé báwọn, anything tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ ra máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá Wasiru ti sọ́njẹta wípé àsìkò tá a wà yìí àsìkò ká dákẹ́ ni ká má sọ̀rọ̀ mọ́. Kí bàbá Wasiru ó tó sọ là wá ti rí i pé kò sí ní tó kù kọ́ ẹ ká dákẹ́ ká má sọ̀rọ̀ mọ́, ká máa wòran, ká sì máa ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam àti tọ́lọ̀ ṣe fún bàbá tóní náà, ká máa ròyìn ẹ̀. A sì tún wá ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam, àbúyàn máa bẹ́ẹ̀ bú mọ́ èèyàn bú wa bàbá wa àtún fèsì mọ́, a tún wá ròyìn ọlátọ́lọ̀ ṣe fún Sheikh Adam tó ṣe fún bàbá Lágége tòní, èyí wọn ó tún wá di ìbínú àbí ìjà. Èyí ń àbòsí, ó àbòsí tó lágbà nìyí. O ti ẹ̀hẹ́n, èyí ń dúró báwọn. So ẹni tí ó bá mọ nǹkan tí ó wí máa jurú ọ̀rọ̀ yìí lọ wípé àwọn fẹ́ máa ẹ̀yìn bu apá kìíní bu apá kejì tóun fi ń lẹ́kọ̀ọ́ máa wa, tí wọ́n bá pè ọ́ ní wàásì tó bá dòde ẹnu àyà tọ́lọ̀ ń fún ọ lò ó, kò ṣe wàásì fáwọn èèyàn pọ̀dẹ̀ kú mẹ́. So lórí eléyìí Ó ti yé báwọn.
Clarification.
Clarification ni.
Má sì retí èsì látẹnu wọn.
Ẹ̀hẹ́n, sọ́dọ̀ rẹ.
Tọ́wọ́ alẹ́ kò tó wà ní
yóò fèsì. Ah, rárá, kò sí èsì kankan.
Ẹ ti kọjá yìí.
Bọ́ ọ sọ̀rọ̀, ọba búmi, ọba ṣe gbogbo ẹ̀, kò sí èsì kankan tó mo fẹ́ fẹ́ nìkankan. Níta fẹ́ rán pọ̀, ọ̀rọ̀ mímọ̀ fẹ́ òun la fẹ́ rán.
Wallahi.
So a nídìí àti fún anybody ní èsì kankan mọ́. Ọkàn jó data rẹ ná, ọkàn so data ná lásán, ó jókòó látàárọ̀, wà problem ẹnìyẹn. Ọba àbẹ́ẹ̀bú látàárọ̀ títí dìlẹ́sù, a ní jáde láti fún ọ lésì.
Iṣẹ́ tá à ń ṣe pọ̀.
Ó ti èyí ò di apá kan.
Apá ẹlẹ́ẹ̀kejì, bàbá.
Apá ẹlẹ́ẹ̀kejì, Mufti Jakmel, òun náà ní lórí ọ̀rọ̀ sọ̀hábà èyí tí ń lọ lọ́wọ́.
Ayakunla.
Àwọn èèyàn tún jáde lórí èèyàn náà Láti àtàkì bàbá Lágége.
láti àtàkì bàbá.
Àwọn àfa méjì, ìpín méjì tó wà láwọn yìí wọ́n pín sí. Àwọn kan bẹ tọ́já sí wípé hatred làwọn fi ń sọ, kò tún wá yí àwọn àfa mi inú àwọn àfa mi náà, kódà nínú òun wà sí inú ẹlòmíì náà tó jó ń wà sí ọ̀pá mílẹ̀kùn sì sèyàn láàánú fẹ́ni ọjà àfa oníwàásí tí wọ́n pè níwàásí láti wá sọ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ Ọlọ́run, kọ́ máa wá wípé torí pé wọ́n ń ka ìtàn àwọn sàhábà, kọ́ wá ní pé wọ́n ń da ayé rú, wọ́n ń dẹ̀sìn rú. Ṣebí nu sàwábìtù lọ́wà, ṣebí nu tó mú ẹ̀sìn dúó iná ní gbogbo ọ̀rọ̀ àwọn sàhábà wa. Lẹ́yìn ìgbà tá ànábì lọ tán, táwọn sàhábì gba tí wọ́n tà wá la kìláfà nùbúwà, ìláfà ànábì tí wọ́n tà wá la rẹ̀, àtìgbà yẹn gbogbo pírọ́blẹ̀mù tó ṣẹlẹ̀ látìgbà náà, òun ni ó sọ fún wa bí ẹ̀sìn ṣe ń bọ̀ lẹ́yìn ànábì, báwo ni Islam ti dé àyè kọ̀ọ̀kan. Ìtàn ọ̀sọ̀ bó ṣe dé, bó ṣe sí Mazari, bó ti sí Tunis, bó ṣe sí gbá, bó ṣe sí àwọn gbogbo ibi tí wọ́n sí, kọ́ra bó ṣe sí Áfíríkà yà yìí.
Ìtàn rẹ̀ ọ̀pá mọ́.
Òkúbátú ọmọ náà fi òfin rí ó ti bá ìtàn ní ó sọ fún ọ bó ti mú Islam wọ ilẹ̀ àwa dúdú yà yìí, bí Islam ti dé sí Nàìjíríà níyà yìí, ìtàn ó sọ fún ọ. Òun ló bí àlè Islam fi Nàìjíríà, bó ṣe dé Ghana, bó ṣe dé Mali, ẹ̀ bá nù tán mọ̀sánú alikọ̀tà ṣe ń jẹ ẹ̀ta kọ́ yìí, Abdulkadir ọ̀wá mẹ́ alikọ̀tà ṣe ń jẹ ẹ̀ta. Mo ní téèyàn bá fẹ́ kọ ìtàn kalẹ̀, àti dáadáa tí ń bẹ ń bẹ, àti èyí tó kù díẹ̀ káàtó tí ń bẹ ń bẹ, gbogbo ẹ̀ ni wọ́n kọ kalẹ̀. Kọ́ fẹ́ sọ ìtàn ẹnìkan nísìn, àbí kọ́ fẹ́ sọ tàn afá kan nísìn, kọ́ ẹ pé gbogbo ohun tí wọ́n sọ nù tán rẹ̀ dáadáa nìkan ni gbogbo ẹ̀. Ẹ lọ lè wo ìtàn ni, kọ́dà àwọn ò ní fi àwọn ní pírójẹ́tì ò ní gbà. Ọgbà báwo lẹni ṣe lè jẹ, bóòlù òun ṣe jẹ, sóní ìsìmà ni, ṣé màásùmù ni, sànàbì ni, tó fi jásí pé gbogbo ohun tó fi lo ayé rẹ̀ tán, biography ẹ̀ tẹ́ fi lo láti bẹ̀rẹ̀ délẹ̀, ó wá jẹ́ pé kò sí nǹkan kan tó láàyè ńbẹ̀.